Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìlérí láti parí gbogbo àwọn àkànṣe iṣẹ́ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ojú ọ̀nà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ni wọ́n ti sọ di mímọ̀ wípé láìpẹ́ láì jìnà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní ṣe ẹ̀rí ọ̀pá agbára tí ń wó lulẹ̀ léraléra mọ́. Ẹni tí ń ṣe gbajúgbajà olórin tàkasúfèé Portable ọmọ Ọlálọ́mí ni wọ́n ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fi òfin gbé látàrí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ èyí tí Saheed Òṣùpá mú wá fún àwọn. Ẹni tí ó jẹ́ ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká ló ti pè fún àyípadà òfin tí wọ́n fi de orin Idris Abdulkareem. Ènìyàn méjì ni wọ́n ti dóòlà ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ilé alájà mẹ́ta èyí tó dàwó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Augsburg ni ó ti sọ di mímọ̀ wípé ó yà òun lẹ́nu bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọ̀ láti pe ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Onyeka. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé àfojúsùn rẹ̀ òun ní láti parí gbogbo àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti lè mú ìdàgbàsókè bá ohun tí yóò máa sọ àwọn ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan pọ̀. Ẹni tí í ṣojú fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani ni ó sọ di mímọ̀ lọ́jọ́ àìkú Sunday àná níbi tí wọ́n ti lọ ṣí aṣọ lójú eégún ojú ọ̀nà Àbújá sí Kaduna sí Zaria sí Kano ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àkànṣe iṣẹ́ ojú ọ̀nà yìí òun ló ṣe pàtàkì fún ìsopọ̀ àwọn apá gúúsù àti àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló mú kí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ara jìn láti rí pé àfojúsùn rẹ̀ òun ni láti parí gbogbo àwọn àkànṣe iṣẹ́ yìí gẹ́gẹ́ bí yóò ṣe máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ yìí èyí tí ìṣèjọba àná gbìnàyà ṣùgbọ́n tí wọn kò ní àǹfààní láti parí rẹ̀ ni òun yóò gbé yẹ̀wò tí òun yóò sì gbìyànjú láti parí rẹ̀. Ní ọdún 2 sẹ́yìn báyìí ni wọ́n ti gbé iṣẹ́ àkànṣe ojú ọ̀nà lé àwọn iléeṣẹ́ tí ń ṣe iṣẹ́ náà, ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wọn ni wọn kò tí ì parí iṣẹ́ yìí láti bu omi rin ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá sọ di mímọ̀ pé kò sí apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà tí òun yóò gbé ojú kúrò níbẹ̀ nípa ti àkànṣe iṣẹ́. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná àti agbára Adébáyọ̀ Adélabú ló ti sọ di mímọ̀ wípé àfikún mẹ́gáwáàtì 700 ní orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa gbé igi dínà wíwó lulẹ̀ àwọn ọ̀pá agbára ti orílẹ̀-èdè Nàìjíríà. Adélabú ẹni tó sọ eléyìí lásìkò tó gba àlejò àwọn aṣojú kan láti àjọ EU ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde láti ọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ rẹ̀ Bọ́lájí Túnjí wípé ọ̀gá rẹ̀ Adélabú ni ó ti sọ di mímọ̀ wípé àwọn àkànṣe iṣẹ́ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àgbékalẹ̀ rẹ̀ ni yóò máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn iná mọ̀nàmọ́ná àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbára lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbé igi dínà bí àwọn ọ̀pá agbára lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ń wó lulẹ̀ lójoojúmọ́. Ó wá sọ di mímọ̀ sí ìwájú wípé níbi tí ọ̀rọ̀ dédò yìí àwọn ti fẹ́ parí abala àkọ́kọ́ àkànṣe iṣẹ́ náà èyí tí ó ní ṣe pẹ̀lú kíkó àwọn ẹrù kan wọlé àti ṣíṣe ìfilọ́lẹ̀ àti ṣíṣí aṣọ lójú eégún àwọn nǹkan wọ̀nyí.
tí wọ́n bá ti wà ní ìkàlẹ̀. Ó ṣe àlàyé lákòótán wípé àwọn ìfilọ́lẹ̀ àwọn kinní wọ̀nyí ni wọn yóò máa ṣe ìrànlọ́wọ́ fún iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbára iná tó ń wó lulẹ̀ lójoojúmọ́. Ẹni tí ń ṣe gbajúgbajà olórin tàkasúfèé Habib Òkìkíọlá Badmus tí gbogbo èèyàn mọ̀ sí Portable ni wọ́n ti fi ọwọ́ òfin gbé láti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí wọ́n ní ẹni tí ń ṣe gbajúgbajà olórin fújì Òkùnọlá Saheed tí gbogbo èèyàn mọ̀ sí Saheed Òṣùpá mú wá fún àwọn. Wọn ní bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe Portable yìí ló ṣe okùnfà bí wọ́n ṣe ṣe iṣẹ́ ìwádìí láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n sì rí pé Saheed Òṣùpá òun ló kọ ìwé ẹ̀sùn ìbanilórúkọjẹ́ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara tí wọ́n fi wá fi ọwọ́ òfin gbé Portable ọmọ Ọlálọ́mí nígbà tí wọ́n fi ìwé hàn án pé àwọn wá láti wá gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ní báyìí láìpẹ́ láì jìnnà ni wọn yóò máa mú ojú Portable ọmọ Ọlálọ́mí bá ilé ẹjọ́ májísírèètì tó fi ìdí kalẹ̀ sí ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara SP Adétún Èjìrẹ́ Adéyẹmí fi léde wípé ọ̀pọ̀ ìwé ẹ̀sùn ni àwọn rí gbà tó fi mọ́ ìwà ìdaràn, ìdúnkokò sí ẹ̀mí àti àwọn ìwà mìíràn tí kò yẹ fún ọmọlúwàbí ni wọ́n ti mú wá lórúkọ Portable ọmọ Ọlálọ́mí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá tún sọ di mímọ̀ wípé ó tún lọ́wọ́ sí àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú dídá omi àlàáfíà ìlú rú nípa ti àwọn ọ̀rọ̀ èyí tí ó ń sọ lẹ́nu. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Èjìrẹ́ Adéyẹmí wá sọ di mímọ̀ sí iwájú wípé Portable ni ó ti wà ní àkóló àwọn báyìí tí àwọn sì ń ṣe ìpalẹ̀mọ́ ìwé rẹ̀ láti mú ojú rẹ̀ bá ilé ẹjọ́. Àtẹ̀jáde náà fi léde wípé àwọn ẹ̀sùn lọ́lọ́kanòjọ̀kan èyí tí wọ́n fi kan Portable ni ó mú àwọn gbé irúfẹ́ ìgbésẹ̀ náà láti wá fi ọwọ́ òfin gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn ìwé ẹ̀sùn yìí lọ́lọ́kanòjọ̀kan ni àwọn yóò máa tẹ́ pẹpẹ sí iwájú ilé ẹjọ́ májísírèètì tí ó fìdí kalẹ̀ sí ìlú Ìlọrin. Bí ẹ kò bá gbàgbé wípé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara gúnlẹ̀ sí ìlú Abẹ́òkúta ní iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n tó fi ọwọ́ òfin lọ gbé Portable ọmọ Ọlálọ́mí kó tó di pé wọ́n mú lọ sí ìlú Ìlọrin fún iṣẹ́ ìwádìí sí iwájú. Wọn ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú nípé níbi tí ọ̀rọ̀ dédò yìí, Portable ni wọn yóò máa mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ láìpẹ́ láì jìnnà látàrí ìwà èyí tí ó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀sùn lọ́lọ́kanòjọ̀kan èyí tí wọ́n fi kàn án. Ẹni tó jẹ́ gbajúgbajà òǹkọ̀wé ní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ni ó ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ bí wọ́n ṣe wọ́ igi lé orin gbajúgbajà olórin tàkasúfèé Idris Abdulkareem tí ó sì pè fún ìdápadà orin rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Idris Abdulkareem, ẹni tí ó di gbajúgbajà fún orin rẹ̀ Jàgàjàgà èyí tó fi bu ẹnu àtẹ́ lu ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, ni ó tún kọ orin tuntun mìíràn èyí tí ó pe àkọlé rẹ̀ ní Tell Your Papa, èyí tí ó darí rẹ̀ sí ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ náà láti bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi ẹ̀gbẹ́ gbọ̀nà lásìkò yìí. Láìpẹ́ yìí ni àjọ tí ń rí sí ìgbóhùnsí afẹ́fẹ́ NBC ni wọ́n ti fi àtẹ̀jáde kan léde láti wọ́gi lé orin yìí láti ṣe má lò ó ní iléeṣẹ́ rédíò àti ìkànnì amóhùnmáwòrán látàrí pé wọ́n sọ ọ́ di mímọ̀ pé orin náà ni ó kún fún àwọn ọ̀rọ̀ kan èyí tí kò ṣe ń gbọ́ sétí. Nínú àtẹ̀jáde èyí tí Wọlé Ṣóyínká fi léde ló ti ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ìdápadà sí ohun tó dàbí ìdúnkokò ẹ̀tọ́ ènìyàn láti fi èròǹgbà rẹ̀ hàn. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ni ó ṣe apá kan jàmọ́ lápò ọ̀dọ̀ tirẹ̀ wípé ìjọba nìkan ni wọ́n lè máa gbé oríyìn fún àwọn èèyàn tí wọ́n bá ń kọrin yìn wọ́n tí wọ́n sì ń jó fún gbogbo àwọn àṣìṣe èyí tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà.
Wọ́n ti sọ di mímọ̀ wípé ènìyàn méjì ni wọ́n dóòlà ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ilé alájà mẹ́ta èyí tí ó dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní ọ̀sán àná níbi tí ilé alájà mẹ́ta èyí tí wọ́n kọ́ lọ lọ́wọ́ ṣe ṣàdédé wó lulẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ikọ̀ pàjáwìrì ni wọ́n yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà lójú ẹsẹ̀ tí wọ́n sì ṣe ìrànlọ́wọ́ fún ènìyàn méjì lọ sí ilé ìwòsàn. Ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé kò sẹ́nikẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ó wá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ikọ̀ ètò pàjáwìrì ni wọ́n ti yọjú sí agbègbè náà tí wọ́n sì ti rí pé gbogbo nǹkan lọ ní déédéé. Gẹ́gẹ́ bí Benjamin Hundeyin ti ṣe wá sọ di mímọ̀ pé lójú ẹsẹ̀ tí wọ́n kàn sí àwọn làwọn ti yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì dóòlà ènìyàn méjì lọ sí ilé ìwòsàn. Bákan náà, iṣẹ́ ìwádìí sì ń lọ sí iwájú láti mọ ohun tó ṣokùnfà bí ilé náà ṣe dà wó lulẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Augsburg Jace Trump ni ó ti sọ di mímọ̀ pé ìpinnu láti fi agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Frank Onyeka sílẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó wáyé lóṣù tó kọjá, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda àti Zimbabwe, ló jẹ́ ìyàlẹ́nu sí òun. Onyeka, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù ojoojúmọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ló wá di wípé wọ́n yọ orúkọ rẹ̀ sẹ́yìn nínú àwọn agbábọ́ọ̀lù 23 tí wọ́n fi ìwé pè láti ọ̀dọ̀ Eric Chelle tí í ṣe akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Augsburg yìí ni ó ti wá sọ ọ́ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù Frank Onyeka ló jẹ́ agbábọ́ọ̀lù kan èyí tí ó ń ṣe dáadáa lásìkò yìí tó yẹ kí wọ́n fi ìwé pè láti wá ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìhun ìyàlẹ́nu ló jẹ́ fún òun wípé agbábọ́ọ̀lù Frank Onyeka ni kò sí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ti Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.